Yá, ẹ̀yin olólùfẹ́ mi, èmi mo sọ fún yín wípé tí n bá ti gbọ́ any information kan, màá mú wá fún yín. Mo tún ti padà dé o, mo tún ti padà dé lórí ìkànnì yìí. Ìròyìn míì mo tún mú wá fún yín yìí o, ìròyìn míì òun mo tún mú wá fún yín yìí. Ẹ̀yin olólùfẹ́ mi, mi ò wá mọ bá a ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ Nàìjíríà sí báyìí. Mi ò mọ bá a ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ Nàìjíríà sí báyìí o. Hey, Mr. Yomi Fabiyi tún ti escape ikú ẹlẹ́ẹ̀kejì o. Mr. Yomi Fabiyi, wọ́n tún ti escape ikú ẹlẹ́ẹ̀kejì. Kí ló dé lórí ọ̀rọ̀ justice for Mohbad? Lórí ọ̀rọ̀ justice for Mohbad yìí, wọ́n sáfẹ́ make sure wípé wọ́n die down case yìí. Wọ́n fẹ́ make sure wípé wọ́n silent everybody. Ìlú Nàìjíríà ti wá di ìlú tó jẹ́ wípé a lè sọ̀rọ̀ mọ́, a lè fi èrò ọkàn wa hàn, a lè sọ ẹ̀dùn ọkàn wa mọ́. Tá a bá rò tọrọ lé báyìí, àfi ká sá máa fọwọ́ bò ó, kí wàá bàjẹ́, ìwà burúkú kó máa wá gbilẹ̀ sí ní Nàìjà. Ah, ẹ̀yin olólùfẹ́ mi, gbogbo àwọn ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire, ògo àwọn ọmọ wa ọ̀la, in fact, báwo ni kí n ṣe pè, báwo ni kí n ṣe put ẹ̀ tí ọ̀rọ̀ yìí máa fi yé gbogbo wa? Ṣé kò ń ṣe ògo ọ̀la wa la fi ń ṣeré báyìí? Ṣé kò ń ṣe ọjọ́ ọ̀la àwọn ọmọ wa? Ṣé kò ń ṣe ọjọ́ ọ̀la àwọn youth òun ló ti ń dojú bolẹ̀ báyìí torí Ọlọ́run? Because nígbà tá a bá wà nílùú tá a lè sọ̀rọ̀, tá a wà nílùú tá a rá wọn tó ń hùwà tí ò da, tá a dẹ̀ lè sọ síta, ìgbà wo ni ìwà àbàjẹ́ fẹ́ tán ní Nàìjà? Ìgbà wo ni ìwà àbàjẹ́ fẹ́ wọlẹ̀ ní Nàìjà? Torí ẹ̀rù tó ń bà wá, a lè sọ̀rọ̀. Tá a bá sọ̀rọ̀, wọ́n máa gbé wa. Tá a bá sọ̀rọ̀, wọ́n máa gbẹ̀mí wa. Tá a bá sọ̀rọ̀, wọ́n máa tì wá mọ́lé. Òun la bá débi tá a dé yìí sìn. Ẹ wo Mr. Yomi Fabiyi. Ṣé mo pé mo sọ fún yín lórí fídíò tí mo release gbẹ̀yìn? Mo ní kò ṣe pé bóyá mi ò gbọ́ àwọn ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ justice for Mohbad, kò ṣe pé bóyá mi ò get àwọn information kọ̀ọ̀kan, but mo rí pé àwọn information yẹn kò tí ì wà tangible tó láti wá fún ẹ̀yin olólùfẹ́ mi, pé tí n bá rí ìtó wà tangible, because mi ò lè máa torí pé mò ń wá traffic lórí social media kí n máa wá sọ ìròyìn tí ò wúlò, ìròyìn ẹlẹ́jẹ̀, ìròyìn tí ò ṣẹlẹ̀ kí n máa wá sọ. But tí n bá rí ìtó tangible, èmi náà ni mo promise yín pé mo máa mú wá fún yín. Ìgbà tí mo rí ìtó tangible lórí ọ̀rọ̀ ti baba Mohbad, wípé wọ́n test wọn wò lórí owó pé bóyá wọ́n máa gbàbọ̀dè, ṣé bí mo mú wá fún yín? Tí Mr. Yomi Fabiyi náà ni mo mú wá fún yín yìí sìn, torí mo ń follow àwọn program kan, but mo rí pé ọ̀rọ̀ tó ń sọ ń bẹ̀, ọ̀rọ̀ argument lórí ọ̀rọ̀ justice náà ni o, but mo rí pé argument, analysis, argument, analysis, bí ìjà, bí nǹkan kan, bí kọ́kọ́ máa drag nǹkan pẹ̀lú ara wọn, òun ni wọ́n ṣe ń bára wọn sọ ń bẹ̀. Mi ò lè múrò àwọn information bẹ́ẹ̀ yẹn wá fún yín, but mo sọ fún pé tí n bá rí tó concrete, mo máa mú wá fún yín. Mo tún ti rí tó concrete o. Òun ni ti Mr. Yomi tó tún escape ikú ẹlẹ́ẹ̀kejì. Tẹ bá rántí gbà kan tí wọ́n ti fẹ́ gbẹ̀mí wọn, tí wọ́n sá lọ sí UK ńgbà yẹn, wọ́n ti fẹ́ gbẹ̀mí wọn ẹlẹ́ẹ̀kejì. Ìgbà tó rí pé wọ́n tún ti padà wá sí Naija, wọ́n tún ti ń dig. Dig yẹn lèmi ń dúró dè kí n mọ ibi tí dig yẹn fẹ́ yọrí sí. Òun náà ti fẹ́ gbẹ̀mí wọn sí yìí o. Ẹ bá jẹ, ẹ wo àwọn Yorùbá bọ̀, wọ́n ní ẹnu oní nǹkan láti ń gbọ́ pọ̀hùn, ẹnu onítàn òun láti ń gbọ́ mo pa. Ẹ wá gbọ́.
They've actually put my name down. They should take me out within 7 days. As a matter of bàbá wa láti sọ ṣòkòtò wa gidi ni o. Ṣé ẹ gbọ́ mi? Bẹ́ẹ̀ni. Mo ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí, I'm outside Nigeria.
Ṣé ti gbọ́?
And I have been penciled down for assassination.
Ṣé ti gbọ́?
They've actually put my name down. They should take me out within 7 days. As a matter of fact, alẹ́ àná ló yẹ kó ti yanjú mi.
Ó ga o.
And by now, they are after my life. But luckily, we step ahead of them. Unfortunately, I couldn't take my son along. I want to believe nothing will happen to him. Mo sì ní kọ́ mú kúrò bí tó wà. Ṣẹ́kì. Mo ti lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá. Gbogbo nǹkan tó yẹ kí n múlẹ̀, mo ti múlẹ̀.
I know certainly that whether you like it or not, even if I'm going to die, justice will be served. And we live in a terrible country. Even if I'm going to die, justice will be served. I know. But whatever the case may be, we just have to continue to fight. We just have to continue to fight. Mo ṣe wà mí ṣe mi ò wẹ̀, mi ò ṣe anything. Aṣọ tó wà lọ́rùn mi, aṣọ tó fẹ́ fi campaign justice Mohbad ló wà lọ́rùn mi. And mo wọ́ travel. But whatever the case may be, I'm already in Europe. I'm on transit. Just see, I don't even know what to say, but I'm only scared.
Ẹ máa sọ̀rọ̀ jù.
Nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé àwọn tí mo fi information wọn sílẹ̀, address wọn sílẹ̀, I don't know what will happen to those people. Because I don't know what will happen to them.
Ẹ̀gbọ́n Yomi, ẹ stop, ẹ stop, ẹ stop.
Àwọn tí mo fi orúkọ wọn sílẹ̀ tí wọ́n fún mi information. I dropped the address with the police. I dropped the address with the police. Ṣé ẹ get me? I just hope that nothing will happen to them.
Nigeria is finished.
You understand? I just hope nothing will happen to those people because
Ẹ lólùfẹ́ mi, mo máa continue voice record yẹn, mo máa continue ẹ̀ fún yín. Mo kàn fẹ́ analyse nǹkan díẹ̀ fún yín ni kí gbogbo wa ká lè jọ understand. Kí n tó analyse ẹ̀ fún yín, ẹ jọ̀ọ́, ẹ lólùfẹ́ mi, ṣe rí fídíò yìí, ó wà most important. Èmi kúkú máa ń sọ fún yín, ẹ̀bẹ̀ náà dẹ̀ ni mo dẹ̀ máa ń bẹ̀ yín fún àǹfààní gbogbo wa náà, òun náà dẹ̀ ni. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí. Iná ò ní tọ́wọ́ yín. Ẹ bá mi share fídíò yìí, kẹ́ẹ̀dẹ̀ bá mi subscribe sẹ́lẹ̀ ẹlẹ́ Global TV. Gbogbo ẹ̀yin tí ẹ ti subscribe, ṣé ẹ ti rí pé ètò yìí, ètò tó wà most important ni, ètò tó máa wúlò fún gbogbo wa ni, ètò tó máa yí ìgbésí ayé àwọn ọmọ wa ọjọ́ ọ̀la padà. Àwọn bàbá wa ti fail wa, ẹ má jẹ́ káwa náà tún fail àwọn ọmọ wa tó ń bọ̀. Ṣé rí ibi tọ́rọ̀ Nàìjà ń lọ yìí? Ṣé rí bàbá wa Awólọ́wọ̀, àwọn kan ti sọ nígbà tó wà láyé, wọ́n ní àwa youth la máa gbára wa kúrò lọ́wọ́ ogun Nàìjà. Wọ́n láwa youth la máa gbára wa kúrò lọ́wọ́ ogun Nàìjà. Ṣé bàbá yìí ò wá rí sọ? Kọ́lọ́mbà fọ̀run kẹ́ bàbá wa Awólọ́wọ̀. Wọ́n sọ lẹ́nu bí ọdún 3 sí 4 sẹ́yìn. Bàbá wa Ọbásanjọ́ náà, àwọn náà tún repeat the same thing pé ẹ̀yin youth, tí ẹ̀ bá dìde, wọ́n máa jayé yín máa yé, wọ́n á jayé generation yín máa yé tí ẹ̀ bá dìde. Ṣé ẹ ti rí pé ibi tọ́rọ̀ ń lọ yìí sìn, àfi ká wa youth dìde, àfi ká dìde. Ibi tọ́rọ̀ ń lọ yìí sìn, ọ̀rọ̀ ti kọjá wípé mi ò fẹ́ kọ́ mú mi, mi ò fẹ́. Tí gbogbo wa bá jáde in bulk, tí gbogbo wa bá jáde in bulk, táwọn náà bá rí wípé àwọn ń gbẹ̀mí àwọn tí àwọn ń ṣèjọba lé lórí, àwọn náà ronú pìwàdà. Àìfẹ́ kú, àìfẹ́ kú, àìfẹ́ kú, òun náà ló sún wa débi tá a dé yìí. Ẹ má jáde o, ẹ má lọ bá wọn o, wọ́n máa gbẹ̀mí yín o, wọ́n máa arrest yín o, wọ́n máa ṣe kinní kan o. Ta ló fẹ́ kú? Òun ló bá wa débi tá a dé. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yẹn jọ, ẹ bá mi share fídíò yìí, kẹ́lẹ́ bá mi subscribe sílẹ̀ ilé Global TV. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti subscribe, ẹ subscribe kájọ máa jẹ̀gbádùn ètò yìí. Ẹ subscribe, ẹ jọ̀ọ́, ẹ subscribe. Ẹ̀yin inú ẹ wò, ẹ wò bá lé ilé onílé ọlọ́nà, ọmọ ẹ̀kọ́ o, ẹbí ẹ̀kọ́ o, kò ń ṣe family ẹ o, kò bá Mohbad tán o. Justice là ń wá fún Mohbad, wọ́n ti ń fi kú lé kiri. Ẹlẹ́ẹ̀kejì lélẹ́yìí tó máa escape kú. Àwọn wo ló wà ń di ọ̀rọ̀ yìí? Àwọn wo náà fẹ́ kárí justice fún Mohbad? Àwọn wo la mọ òkun ṣe kà? Ẹ̀dẹ̀ wá ní ká máa bá ìlú lọ báyìí, ẹ ní ká máa bá Nàìjíríà lọ báyìí. Ṣé ẹ ti rí nǹkan táwọn bàbá wa fail láti ṣe? Òun náà ló tún sì ń repeat rẹ̀ up till now. Táwa náà bá dẹ̀ tún kọ̀ ní generation tiwa yìí, tá a bá ti rí Nàìjíríà gbà fáwọn ọmọ wa tó ń bọ̀, báwọn ọmọ wa tó ń bọ̀ náà ṣe máa tún sọ́ọ̀gù ẹ̀ nìyí o. Tọkàn máa fẹ̀mí wọn ṣòfò ṣeré, tọkàn máa waste life wọn ṣeré, tákàn máa pa wọ́n bí ẹni tó ń pa súyà. Ṣé ẹ ti rí? Ǹjẹ́ òun la fẹ́ ṣe gbogbo eléyìí dà? Ẹ dá mi lóhùn.
Níjọ́ wo la fẹ́ ṣe gbogbo eléyìí dà? Ṣé bọ́n ní arógun màsà òun ní iye ọkùnrin lójú ogun ni? Ẹ jẹ́ kí gbogbo á fìmọ̀ ṣọ̀kan, ẹ jẹ́ kí gbogbo á fìmọ̀ ṣọ̀kan. Òótọ́ ó le láti ṣe, bó tí wọn ò lè gbẹ̀mí gbogbo wa tán, wọn ò lè gbẹ̀mí gbogbo wa tán, because tá a bá kọ̀ tá a bá dìde, tá a bá kọ̀ tá a bá dìde, ẹ wò ó sìn tí Mohbad la ṣe ń pariwo tá a ti rí yanjú. Àwọn Alhaji Hamzat Oríyọmí, àwọn náà tó ti mú síbẹ̀ yẹn o, àti mọ nǹkan tó tún máa tún ṣẹlẹ̀ sí wọn o. Talẹ́ńtà túmọ̀ tó tó ń bọ̀, tálámọ̀ tó tún ń bọ̀. Ẹ dá mi lóhùn, ẹ̀yin lólùfẹ́ mi, tálámọ̀ tó tún ń bọ̀? Ẹ jọ, níbi tá a gbé dé yìí, ẹ jọ, mo ní ìdí opinion gbogbo ẹ̀yin olólùfẹ́ mi. Kí la lè ṣe? Kí ni the next step to take? Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ fi èrò ọkàn yín hàn lábẹ́ comment section. Kí lẹ̀yin rò pa lè ṣe? Ẹ wo díndín bá lé ilé onílé ọlọ́nà, ẹ wo bó ṣe ń sunkún. Ó sá fún ẹ̀mí ẹ̀, ó gbàgbé ọmọ. Àwọn ọlọ́pàá tó tún finú hàn, àwọn yẹn ni wọ́n tún ń tà síta. Ta la fẹ́ fojú jọba ìtorí Ọlọ́run? Àwọn ọlọ́pàá tá a pè ní aláàbò wa, àwọn ọlọ́pàá tọ́nà wọn ní ọ̀rẹ́ aráàlú, tó yẹ pé àwọn gangan tó tún wà ní òṣìkà àlù báyìí. Ẹ wò, ẹ tún gbọ́ síwájú sí i.
I don't know. I don't know. I don't know. Because I only dropped the address, but I retained the name of the person. But I just hope though they can't get close to me again. They can't get me. But if they lay hold I don't really money before they take my phone or anywhere I store anything, that is when they would probably want to take my life and stuff like that. But I don't you know. But I'm only scared. I'm only scared for those people that I give the information because when they ṣe ń pariwo síta, people will be saying, "Don't speak out here. Don't speak out here." Ṣé àwọn tí mo fẹ́ lọ bá ń kọ̀rọ̀, tí mo fẹ́ fi nǹkan lẹ̀, tọ́ ní kí n fi nǹkan lẹ̀ fún nìyẹn? You understand?
Ó ga o.
So, but whatever the case may be, I am not alone.
Ọlọ́run fún jẹ. Nigeria ti finished.
Ó ti finish o. Nàìjíríà ti finish o. Ó ti finish o, tọ́lẹ̀ sọ.
Ẹ má pass.
Gbogbo àwọn tí mo gbé ara lé délẹ̀, they were part of your stuff. I can't even.
Ṣé ẹ ti gbọ́?
But I don't even know what to do again. I don't know. But I'm only scared for my. I'm scared for my son anyway. But I just
Kí ló tẹ̀ wá tí ìyanjú ọmọ ẹ̀ kẹ́ tó lọ?
Ṣé mo kí n máa travel ni?
Àbọ̀ ní bàbá ò mọ.
I didn't plan I was going to travel. I didn't even know. Ẹ bá rí, ṣé kí n ṣe fídíò kẹrí bí mo ṣe wà? Mo ti post fídíò, mo ti post fídíò, mo ti ṣe fídíò ń bí sí, mo ti post. The only thing I wanted to do kí n tó ṣe fídíò mi, kí n tó pariwo síta ni pé àwọn tó lọ sí assembly yẹn kọ́ kúrò bẹ́ẹ̀ láyé àtàláfíà, so that there won't be any reason.
Àwọn yẹn ti kúrò bẹ́ẹ̀. Wọ́n ti mú kúrò sí.
Mo mọ
Ṣé mo pé kan tó ń tàn fún Very Dark Man náà nìyẹn sí? Ṣé mo pé Very Dark Man náà ti ń pariwo tiẹ̀ náà látàná báyẹn? Tó sọ pé wọ́n ń threaten òun.
Ṣé ẹ tún gbọ́?
My own was real. If tí wọ́n yẹ pé mi ò lose àwọn méjèèjì yẹn. Torí bá tó yẹ lánàá yẹn bó ṣe tó ti lé mi, mo lọ nú hall kan lábẹ́òkúta yẹn. Inú hall yẹn ni mo ti wá tan fóònù mi padà.
Can you imagine?
Mo ti bọ́ ọ̀gá ọlọ́pàá yẹn sọ̀rọ̀ and they were asking me for a direct information of my source.
Can you imagine?
Ṣé ń get mi? Ibẹ̀ ni wọ́n ti get pé bí báyìí ni mo sá sí. Nígbà tí mi ti gbọ́ information yẹn, then I had to remove my SIM card. And tó bá observe àìpé òun pè mí lánàá throughout, none of my SIM cards were going.
Ó ga o.
Ṣé ń get mi? And the only place I just have to get out because I don't know who was. It's terrible. Alábàáyọ tí gbogbo àwọn tó kọ àwọn activists tó kù yọwọ́ kúrò tó ń sá. But mi àmọ́ èmi ò sá o. The only reason tí mo fi yẹra ni pé if they get hold of me, they want to check if I have some videos from the CCTV, and if they tọ́ba di pé wọ́n rí lọ́wọ́ mi, they will They will take it off. When they take it off, they will bóyá máa torture, bóyá máa ṣe wọ́n máa wọ́n bí tí mo send ẹ̀ sí. And then tó bá ti lè rí yẹn yanjú, they can go after the sources, àwọn tí mo fún ọ ládírẹ́sì àtàwọn tó fún mi ní information, wọ́n ṣe gbogbo ẹ̀. Kò tí yẹn, I don't know, but maybe I don't know who to even give the information of those people. Tẹ́tí bàbá mi lọ́wọ́ wò wọ́n, I don't know. Rárá láti mi mọ̀ kọ́ta lè ṣe because we just have to know, and ẹni yóò fún mi ní nọ́mbà ẹ tí you understand? So I have to send you the address now. Ṣé n get me?
Tálẹ̀kùn tí iṣẹ́ yẹn ti wà, tálẹ̀kùn.
Àbí kí
Tálẹ̀rù kó tá rọ́bà.
Ta ló fà?
Tálẹ̀rù kó tá rọ́bà yẹn tó fẹ́ ṣiṣẹ́, àwọn olẹ́rù kó wà ń jẹ.
Ẹ mọ̀ pé bó ṣe wà yẹn sìn, ṣé ń gbọ́dọ̀ mi? Kí n sùn máa láti fa ogun ẹ̀já ń sìn yìí, torí ẹ̀yin lẹ máa ní kí n má sọ̀rọ̀. I have to speak now. Ṣé ń gbọ́dọ̀ mi? Nígbà ṣe lọ sí bá ṣe
Ẹ hold on, ẹ hold on. Mo ń gbọ́ yín.
Bá ṣe lọ sí ọ̀dọ̀ commissioner of police, wọ́n dẹ̀ ní ká lọ sí ọ̀dọ̀ deputy commissioner of police, that is ẹni tó lead the investigation nípa àǹtí. Ṣé ń gẹ́tì wọ́n mú sọ? Nígbà tá a débẹ̀, èmi, Àrífà pẹ̀lú onílé la wà bẹ̀, and at that point wọ́n ní ọ̀pọ̀ bọ̀bọ̀ tó wà bẹ́ẹ̀ tó lead ẹ, bọ̀bọ̀ tó exhume òkú Mohbad gangan, ọlọ́pàá yẹn, wọ́n dẹ̀ pé wá pé òun ló máa sọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀, kémi náà sọ títí wa, and we were giving our submission. Ibẹ̀ ni ọlọ́pàá yẹn ti wá ń sọ fún mi pé ọwọ́ tí ó ṣe Mohbad yẹn o, ìpè ìgò gíláàsì yẹn ló gé lọ́wọ́. Adẹ̀bẹ̀ síjọ pọ̀ bẹ́ẹ̀, but along the line, nígbà tí mò ń divulge wo kíní yẹn, ọ̀gá deputy commissioner ní kí bọ̀bọ̀ yẹn bọ́ta. I get what I'm saying? Ṣé ẹ̀ gẹ́gẹ́ tí wọ́n sọ? Wọ́n ní kó bọ́ta because the way he was defending and protecting and doing everything, ibẹ̀ mo ti mọ̀ pé our life is already at risk. Ibẹ̀ lára ti sọ fún mi pé ẹ wọ àwọn tá a gbẹ́jọ́ wá fún. Then ọ̀gá ọlọ́pàá, the deputy commissioner of police nípa tí yẹn was appeal, ó dẹ̀ bẹ̀ wá pé kàmá mind pé ara training táwọn máa ń sọ fún àwọn ọlọ́pàá nìyẹn, that they should not be taking side. Wọ́n á ní nísìn yàwó gbogbo nǹkan tí wọ́n ní ká má sọ síta tí mo wá bí wá sọ. Look at the way ẹni ó ti jẹ́ pé mi kò sí life mi ò safe.
Àbí?
What you saying? Now I went further. I released the address of those people. Ṣé ń gbọ́dọ̀ mi? I released the address. Pé ok, ibi báyìí báyìí ni o, ẹni báyìí báyìí ni kámẹ́rà yẹn wà lọ, CCTV wà lọ́wọ́ ẹ̀ o. Ṣe ti understand kọ́ mo sọ? And some other things tó ní ṣe pẹ̀lú orin tí wọ́n release lẹ́yìn tí Mohbad kú àti fóònù tó fi release ẹ̀.
Ẹ wo, ẹ̀yin lólùfẹ́ mi, ohun Mr. Yomi Fabiyi òun lẹ ti gbọ́ fún ara yín yẹn. Ẹ ti gbọ́ bọ́n ṣe rin ìrìn àjò yẹn, ẹ ti gbọ́ bí Ọlọ́run ṣe yọ wọn. Ẹ̀yin lólùfẹ́ mi, ṣé bá ṣe máa wo ìlú Nàìjíríà lélẹ̀? Ṣé bá ṣe máa wo tó máa jẹ ayé wa, ayé àwọn ọmọ wa máyé? Ṣé bá ṣe máa gbé ìlú Nàìjíríà pẹ̀lú bẹ̀rù, tá à ní lè sọ̀rọ̀, tá à ní lè fi èrò ọkàn wa hàn? Ṣé bá ṣe máa wò náà lélẹ̀ yìí? Ẹ̀yin lólùfẹ́ mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí. Ó wà most important. Ẹ jọ̀ọ́, bá mi share fídíò yìí fún àǹfààní ẹ̀yin tí ẹ tí gbọ́, torí ó possible kẹ́yìn kan ti gbọ́, but fún àǹfààní ẹ̀yin tí ẹ tí gbọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fún wọn kó lè dọ́dọ̀ wọn, kí ó lè kárí, kí gbogbo wa lè máa gbáradì sílẹ̀, torí ibi tọ́rọ̀ Nàìjíríà gbé ń lọ yìí, ó ní ìdìgbáradì o. Ẹ má jẹ́ ká tanra wa jẹ. Ọ̀rọ̀ Nàìjíríà ó ní ìdìgbáradì. Ẹ má jẹ́ ká tanra wa tabakàn díìsì fún ara wa, òun ló kù. Kò sí báwọn people yìí ṣe fẹ́ nànú wa lójú wọn already. Àwa la gbọ́dọ̀ gbára wa lọ́wọ́ wọn. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí, kẹ́lẹ́ bá mi subscribe. Ẹ̀yin tẹ́ ẹ ti subscribe, ẹ jọ̀ọ́, ẹ subscribe kí gbogbo àlejò máa jẹ àǹfààní ètò yìí. Ẹ lórí ọ̀rọ̀ Mr. Yomi Fabiyi tó tún escape ikú ẹlẹ́ẹ̀kejì, òun mo ní kí n sáré wá mú fún yín. Ẹ jọ̀ọ́, tí n bá tún gbọ́ any information mi tó tún wà tangible tí mo tún lè fi wá fún yín, màá tún mú wá fún yín. Èmi náà ni mo kú promise yín pé any information tí n bá ti ń gbọ́, mi ní fi dá yín lágara. Ẹ bá mi share fídíò yìí, kẹ́lẹ́ bá mi subscribe sí Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV. Ẹ stay blessed. Mo tún padà bọ̀. Ire o.